Ọlá Bánkọ́lé. Jẹ́ kí gbogbo ìjọ kó bá wọn dúpẹ́.
Ará, ẹ dìde.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín. Àbí ẹ̀yin kan tó pẹ́ ìlú Ọlọ́run wọn. Àdúpẹ́ nítorí pé ẹ mú inú wa dùn, ẹ mú ayọ̀ wa kún lórí ìránṣẹ́bìnrin rẹ, Mojísọ́lá Adélọ́lá Bánkọ́lé. Àdúpẹ́ lọ́wọ́ yín nítorí pé kò jẹ́ kí ọpọlọ rẹ̀ dà.
Adúpẹ́, bàbá.
Gbogbo tó kó ṣe ní ohun èlò Lọ́lá, ohun èlò tó rẹwà, ohun èlò tó dára nínú ilé gẹ́gẹ́ bí aya, nínú ilé gẹ́gẹ́ bí ìyá, nínú ìjọ gẹ́gẹ́ bí ikọ̀ rẹ. Gbogbo ìjọ Áńgẹ́lì lọ́nà àti ẹbí àti ará àti bàbá Comrade Emmanuel Bankole àti gbogbo àwọn ọmọ, gbogbo àná dúpẹ́ tà yọ̀. Ọlọ́run ẹ̀bà ọ̀pẹ ẹ̀wà. Torí pé o mú kí ọmọ rẹ kó ṣe àṣeyọrí. Níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti fi ti gbé fìdí rẹ ní, o gbé e sókè, o gbé e sókè, o gbé e ga. Ẹ ti wọnú ìṣeré, ẹ ò ní jáde kúrò nínú. Ògo orí yóò máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ògo orí yóò máa tàn sí.
Àmín Jésù.
Ayọ̀ Kristi tẹ́ ẹ ti mọ̀ kò ní dágbére fún yín.
Àmín lórúkọ Jésù.
Gbogbo tẹ́ ẹ sì ní lọ́kàn láti gbé sínú ayé yìí, ó gbàdúrà yóò ṣeéṣe fún yín.
Àmín lórúkọ Jésù.
Ẹ ò ní ṣàṣetì.
Àmín.
Àwọn ọmọ yín wọ́n ga jù yín lọ.
Àmín lórúkọ Jésù.
Wọ́n ṣe dáradára jù yín lọ.
Àmín.
Ògo fún orúkọ Ọlọ́run wa.
Hallelujah.
Oyè tẹ́ ẹ gbà yìí yóò sún síwájú.
Àmín Jésù.
Ẹ ó di professor.
Àmín.
Ẹ ó di MD.
Àmín.
Ẹ ó di chief medical director.
Àmín Jésù.
Ohun gbogbo téèyàn ń dà nínú iṣẹ́ ayé yìí ní gíga ní rere, ó débẹ̀ lórúkọ
Àmín lórúkọ Jésù.
Ògo fún orúkọ Ọlọ́run.
Hallelujah.
Gbogbo àwọn náà tàbí wá bá aláyọ̀yọ̀ tó gbàdúrà lórí wa, lórí àwọn èso wa, àwọn náà á débi ayọ̀.
Àmín Jésù.
Owó wọn tẹ̀lé ayọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
I want to thank Almighty God, the creator of heaven and earth. I want to thank our Father to the Lord for their prayers. There are times when I was down and I joined in particular. When I finished my fellowship of West African College of Nurses and Midwives in West Africa, it was Baba that was always calling on me that ṣé ti dọ́kọ̀ yẹn lẹ ṣe yẹn? Mo ní rárá sà, ó kù díẹ̀. And of course, I was able to do everything to the glory of God. I sincerely want to thank my husband. He's my husband indeed. He's my teacher, he's my mentor, he's everything. There are times I have assignments that are difficult. When I say difficult, assignments, he's always there for me. He will say, "Do it like this, do it like this," and I will come out victorious. He really worked so hard with me to have this honor. Thank you, sir. I appreciate you. God bless you. Hallelujah. And when I was rounding up, I have virtually done everything I need to do in nursing as a person. I did my RN, registered nurse. I'm a registered nurse, a registered midwife. I'm a registered ophthalmic nurse. I have postgraduate diploma in education. I have a West Fellowship of West African College of Nurses and Midwives. I have Bachelor of Nursing Science. I have my Master's of Nursing Science. And here, PhD in nursing. It is to the glory of God. And my watchword was, I will pray to God, and I will pray to God, and He will answer me, and I will pay my vows. I paid part of my vows. I still have a lot of vows to pay. And God Almighty will help me to pay my vows in full. Thank you all, the Church of God. When I was not around, all of you were always asking after me. For about 2 years, I was not in church. Every Sunday, I'm sure people will be wondering, kí ló ń ṣọmọ yìí, níbo ló lọ or something. But I was trying hard to make today a reality. I thank everyone, and my mothers in the church, Mama Ajo, Ìyá Ẹgbẹ́, Mama Ladejobi, all my sisters, my friends, my three sisters. I thank you all, and I pray all the clinic people, the doctor, the nurses, everyone, they did beautifully well. And I want to sincerely say thank you all and God bless.
Tí mo lè fẹ́, mo fẹ́ sọ̀rọ̀ yìí, mo kí ìlú ló gbẹ̀bí ẹ̀ tó tọ́jú ọmọ yẹn, tó ṣe gbogbo ẹ̀. Mo dúpẹ́ lẹ́nu ọmọ yẹn ti gbó ọ, ó wà ní yunifásitì fún un. Ṣé ìyẹn ò tó lórí láti bá tó bá lọ́wọ́ Ọlọ́run kò tó? I appreciate her. She's a wonderful daughter to me. Very hard work. Mi ti ẹ̀ mọ̀ pé wọ́n pè máa kẹ́sì fún gold gold lẹ́yìn inú mi tó gan láti wípé ilẹ̀ ó tẹ̀síwájú gbogbo fún bàbá mi ló gbọ́ ẹ̀.
Ìyá àjọ sì ní ìjẹ́rìí tó pọ̀, ṣùgbọ́n tó bá tó àkókò.